Òwe Yorùbá ní olóòlà ò ní wọ̀lú kọ́wọ́ rẹ̀ má kẹ̀jẹ̀. Àwọn olóòlà, àwọn tó máa ń dá abẹ́ fún ọmọkùnrin ni. Those who circumcise male children, àwọn ni olóòlà. Ní ilẹ̀ Yorùbá, àwọn ìdílé kan tiẹ̀ wà tó jẹ́ ìdílé olóòlà ni wọ́n. Wọ́n gbajúgbajà nípa ṣíṣe iṣẹ́ abẹ́ dídá yìí fún ọmọkùnrin. Ṣùgbọ́n àwọn ìlú mìíràn wà tó jẹ́ pé wọn ò ní olóòlà ńbẹ̀. Tó bá fẹ́ dá abẹ́ fún ọmọ, wọ́n á kàn sí àwọn ìlú tí olóòlà wà nílùú yẹn kí wọ́n wá sí ìlú wọn, kí wọ́n wá dá abẹ́ fún ọmọ wọn tí ń ṣe ọmọkùnrin. Tí olóòlà náà bá dẹ̀ ti wọ̀lú, ẹ mọ̀ gbogbo ìgbésẹ̀ ká dábẹ́ fún ọmọ, ẹ̀jẹ̀ á jáde, ẹ̀jẹ̀ á kan olóòlà náà ní ọwọ́. Òun ló fi ń sọ wípé olóòlà ò ní wọ̀lú kọ́wọ́ rẹ̀ má kẹ̀jẹ̀. Àrànmọ́ ìtumọ̀ òwe yìí ni wípé nígbà míì ó ní àwọn ìṣẹ̀lẹ̀ ibi tá a ṣẹlẹ̀ séèyàn tàbí tá a ṣẹlẹ̀ sí àdúgbò kan tàbí sí ìgbèríko kan tó jẹ́ pé kò sí ni kí ó má la ẹ̀mí lọ. Àdúrà tá a máa bẹ Olódùmarè fún ni pé kí àjálù ibi kó má ṣẹlẹ̀ sí wa. Tó tí ẹ bá fẹ́ràn fọ́nrán yìí, ẹ bá mi taari ẹ̀ sí ẹlòmíràn, yẹn ni pé kẹ́ bá mi share tàbí kẹ́ bá mi repost. Èmi ní tí ní tòótọ́, Adéníkẹ́ Ìyá Yorùbá.